Ọmọ wa ọmọ odù, Àbẹ̀ní ọmọ wa ọmọ odù wo, bọ́mọ bá jẹ́ sàrélé o.
Ọmọ wa ọmọ odù, ọmọ wa ọmọ odù, bọ́mọ bá jẹ́ sàrélé o.
Àbẹ̀ní Tẹ́nigbọ́lá ọmọ wa Ìjẹ̀sòsòrè ọmọ odù o, ọmọ wa Àbẹ̀ní ọmọ odù o, mọ bá jẹ́ sàrélé o.
Ọmọ wa ọmọ odù, ọmọ wa ọmọ odù, bọ́mọ bá jẹ́ sàrélé o.
Ọdọọdẹ Àbẹ̀ní ọmọ olóbì ẹlẹ́yọ̀. Ẹ̀yin ọmọ Tẹ́nigbọ́lá òsòrí ọmọ wa lẹ́sà ọmọ Ọbọ̀kún. Tẹ́nigbọ́lá ọmọ arúgbó ní mo jẹ dẹ́ẹ́dẹ́ ló bí bá wọn sọ̀rọ̀ lẹ́kìtì ẹ̀fọn.
Ọmọ wa ọmọ odù, ọmọ wa ọmọ odù, bọ́mọ bá jẹ́ sàrélé o.
Òkè kéké lásọ wọn ní òde ìgbàjọ ẹgọdọ kan tí ẹ̀mí aṣọ́dẹ Ìjẹ̀ṣà. Èyíkéyìí lọ́jà fẹ́ra fún wálé kí n rojú sí ẹkúrú olóye. Fún ọmọ bí Àbẹ̀ní tìrẹ́gbàrọ̀ ọdún ọmọ Tẹ́nigbọ́lá o. Bẹ́ẹ̀ ni èmi ọmọ bí Ìjẹ̀ṣà ti tìrẹ́gbàrọ̀ ọdún tìrẹ́gbàrọ̀ ọmọ gógó. Èyíkéyìí ẹ̀dọ́jà kẹrà fún wálé ọmọ Tẹ́nigbọ́lá kí n ro ń bá wọn jólóye. A kì í jólóye kódùn náà Ìjẹ̀ṣà. Ta ni yóò jólóye dùn yá mi Tẹ́nigbọ́lá ọmọ àròdò dẹkùn yẹn jẹ. Tẹ́nigbọ́lá òṣèré olóbì ká ajá sowó.
Ọmọ wa ọmọ odù, ọmọ wa ọmọ odù, bọ́mọ bá jẹ́ sàrélé o.
Òpè ni wọ́n kì í rán bá sọ̀rọ̀ ọmọ Tẹ́nigbọ́lá o. Èkìtì pẹ́tẹ́ sẹ́ni wọ́n kì í rán Ìjẹ̀ṣà. Òpè ilẹ̀ tí wá ẹ̀jẹ̀ bá sọ̀rọ̀ jọjọ sí. Bẹ́ẹ̀ ni Èkìtì ẹ̀fọ̀n ní bàbá Àbẹ̀ní tí wá gbẹ̀jọ́ ògùn. Ẹ̀jẹ̀ ògùn tẹ̀ wá gbalẹ̀ bá sẹ́ríre lé mọ́. Ìjẹ́kẹ̀rẹ́ lọ́lọ́ ní ọmọ oyè èrò òkun. Ọ̀tẹ̀ ló sùn bínú, ògùn lọ́ba lé ara jẹ́. Bọ́tí ọba sùn bínú ọmọ ogun rà lúdó, tògùn ọba balẹ̀ ara jẹ́. Kí ni bàbá yín ọba wá délẹ̀ ẹ̀bẹ̀rẹ̀? Ọmọ kúkú dùkú àbẹ̀wé gẹ̀rùgẹ̀rù ọ̀pọ̀ ogun abirú mọ́ gàlégàlé. Àbẹ̀ní níbẹ̀ lọ́pọ̀ ogun, Ìjẹ̀ṣà níbẹ̀ lékè kò ní jẹ́. Ọ̀làṣẹ́wọ́ àtẹnigbọ́lá, orí ẹni tẹ́ rí, òkùnkùn jẹjẹwé lọ. Tógúnrà lúdọ̀ ọmọ rìn lọ sí ti Tẹ́nigbọ́lá bínú ọwá.
Ọmọ odù, ọmọ wa ọmọ odù, bọ́mọ bá jẹ́ sàrélé o.
Lọ́jọ́ ọjọ́ kìíní ọjọ́ níjà o, ọmọ Tẹ́nigbọ́lá. Ó di lẹ́ẹ̀kínní lẹ́yìn, ó ní wọ́n gbọ́mọ olóbì níyàwó. Wọ́n ní mọ́dánwò rárá, ẹbí gbogbo wa ní mọ́dánwò rárá o. Ìgbà tó sì tún dé lẹ́ẹ̀kejì ọ̀wẹ̀wẹ̀, ó ní wọ́n gbọ́mọ olóbì níyàwó. Ìyá mi nírọ́ ni mo pa, kò rí bẹ́ẹ̀ rárá kí n má gbọ́mọ olóbì níyàwó. Ìgbà tó wà dé lẹ́ẹ̀kẹrìndínlógún, mo fi bínú.